Hello everyone, welcome to Toyeen Talks. Abik Reality ó jáde, ó wá analyse show Madam Adebimpe and ó dẹ̀ tún sọ̀rọ̀ nípa the letter of Anthony tí wọ́n sọ wípé wọ́n sọ ni o wípé Fọlá ó fún boss lady Dorcas Adéyínká. Wọ́n ní ó wá explain ẹ̀, ó dẹ̀ tún sọ nǹkan míì lóríṣiríṣi. Ẹ jẹ́ ká jọ enjoy Abik Reality. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Abiyamọ ẹni ọlá ẹ̀yìn abiyamọ. Abiyamọ ò kì í ṣe abiyamọ fún ọmọ tó bí nìkan, àtọmọ lọ́mọ àtọmọ tó bí ni abiyamọ máa ń ṣèṣe abiyamọ lé lórí. No, ó ṣe wá jẹ́ pé torí pé ẹ gbà pé Lizzy ní àwọn owó kan dání, torí bẹ́ẹ̀ ẹ wá fẹ́ pera yín ní abiyamọ by force nísìnyìí. Àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ẹ̀ ń bú káàkiri, tẹ́ ẹ̀ lọ ń gbé ẹbọ sórí ìta fún, ẹ gbé ẹbọ lórí Dọ̀kásì, ẹ bẹ́ẹ̀ gbé ẹbọ lórí Dọ̀kásì. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, even mi ò bú ẹgbẹ́ mi rí lórí Facebook yìí. Ó ṣe wá jẹ́ pé ẹ̀yin lẹ kọ́kọ́ tẹ́ńtẹ́bù láàrin speakers, tẹ́ kọ́kọ́ forí jálé agbọ́n. Àwọn kankan ti draw stop fún mi rí tó yẹ pé mo ignore everybody because I am not a troublemaker. Ó ṣe wá jẹ́ pé látọjọ́ tí mo ti wà ń bìbà, ẹ̀yin ni speaker àkọ́kọ́ tó kọ́kọ́ forí jágbọ́n. Ṣé mo bú yín ni? Ẹ wá ṣe títí títí tí ẹ̀rù wá ń bà yín, ẹ wá lọ bá ọmọ òfò tẹ́ ẹ bí. Ẹni ẹ̀rù mọ̀ ń bà yín torí wípé ẹ mọ̀ wípé àdàbù tèmi ó kí lẹ́nu, ó kí ńlẹ̀, ó ní weight ju eléyìí tẹ́ ẹ̀ ń ṣe. Thank you so much, bro. I appreciate you, sir. Ó kí ńlẹ̀, ó kí bóbó. Ẹ wá lọ sọ pé ọmọ òfò, ẹ lọ sọ fún Lizzy pé ẹ̀rù ń bà yín o, pé ọmọ Àbíkẹ́, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa bá bó ṣe máa yà yín lẹ́nu nìyẹn, torí pé wọ́n ní àdàbí jàjèpè lọ́bọ̀, ẹ̀yin ò ṣe àdàbí lórí ohun tó tọ́, torí bẹ́ẹ̀ ni èpè yóò sì ṣe jẹ́ látòyọ ọjọ́ yìí. Ẹ mọ̀ pé mi mo ti sọ fún yín sẹ́, mo ní ṣìṣe ṣìṣe, ó ti bẹ̀rẹ̀ sí ní bá Lizzy lọ nìyẹn. Seriously, ó ti bẹ̀rẹ̀ sí ní bá lọ nìyẹn. Ẹ̀yin náà dẹ̀ ní tí ẹ bá tún bá JP. You see, if I wrong you, I won't feel so big or feel too big to apologize. Òbu ọ̀rọ̀ ni pé tọmọdé bá ṣe àgbà, tágbà bá ṣe ọmọdé, àgbà ọmọdé náà gbogbo gbọ́dọ̀ bẹ̀bẹ̀. No, when you are wrong, you are wrong. Tí ẹ bá ṣe àtúnṣe JP sẹ́, ẹ̀yin gan máa kàn dín, ẹ máa kàn dín nínú iyọ̀ bẹ́ẹ̀ ṣe wà yẹn. Ẹ tí mọ mẹ̀mẹ̀. Tẹ bá mọ̀ wípé ẹ fẹ́ kùn kan, ẹ fẹ́ tilé tó yẹ pé yes, ẹ fẹ́ retire láyọ̀ àti àlàáfíà, ẹ ṣe àtúnṣe. Ìjẹ́ mo ṣẹ̀yìn bí? Ìjẹ́ àwọn ọmọ ìyá mi wá fún yín rí? Ìjẹ́ mo bú yín rí? Ọjọ́ tẹ́ ẹ kọ́kọ́ ṣe orí burúkú yín yìí, ṣebí mo look, in case you guys don't know, I'm a Scorpio. Ṣé you understand? I'm a Scorpio. So yẹ pé gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe yìí, màá sì rán yín létí. Àfi tí Mark bá sọ pé kò sí Facebook mọ́, yín sì mọ̀ rán yín létí lọ́nà ẹ̀fọ́ ẹ̀, yín mọ̀ rán yín létí ni. Ọjọ́ tí n bá ráyè, yín mọ̀ rán yín létí. Bí ibú tẹ̀ ń ṣe, yín mọ̀ rán yín létí lójoojúmọ́ náà. Lọ́jọ́ tí n bá ti ráyè báyìí, yín mọ̀ rán yín létí ni. So that ọjọ́ tí èpè yín tó bá dìídì wá ka yín mọ́lé, tí èpè yẹn tó yan ọrùn yín tó dàbí ọrùn ìjàpá yẹn, ọrùn tó ṣe dáńkú mọ́, tí èpè yẹn bá yín yín ní ọrùn tán yányán, ẹ máa wá lè rántí wípé ta ni mo ò ṣẹ̀, ta ni ọmọ tí ò ṣẹ̀ mí tí mo dédé wá fún. Ẹ máa lè rántí lẹ́yìn ìyá àgbà àyà òṣì yìí. Gbóhùn sókè ṣá.
Mú òní ọ̀la ló máa mú. Bíbí ti ṣẹ́jú. Àwọn tó bá ka story ẹ, kí ló fẹ́? O fẹ́ kí Governor Sanwó-Olú kó dìde sọ̀rọ̀ ẹ? Kí ló fẹ́? O fẹ́ kí Madam Senator Rẹ̀mí Tinubu kó jáde, kó dìde sọ̀rọ̀ ẹ? Kó dìde sọ̀rọ̀ ẹ in what way? Ṣé kán bẹ́ẹ̀ mú láti kán so mọ́ bẹ́ẹ̀dì ni, kán wá gà ẹ lé lórí ni? Because I don't know láti Alhaji Lati.
You because you are so biased and so wicked, ẹ fail láti realize kinní kan pé ọkọ àtìyàwó ni àwọn people yìí. Ọ̀rọ̀ lọ́kọ-láyà ní ìwọ̀nba ní tí a gbọ́rọ̀ dùn, ìwọ̀nba ni o. Tó.
Bá jẹ́ wípé o ṣe àtúnṣe láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ sẹ́bí ń pé tó ṣe bí àgbà tó yẹ pé yes, o ṣe normal, ọ̀rọ̀ náà ò ní rí báyìí. You are trying to make it look as if Fọlá ń tirẹ̀ mọ́ Láti lọ́rùn. Is it not the same Láti tó sọ wípé Fọlá tọ́jú òbò ẹ, mò ń bọ̀ wálé, Fọlá, jẹ́ kí n gba passport fún ìwọ àti àwọn ọmọ ẹ travel, tí mo bá ti rí owó tí mo fẹ́ gbà lọ́wọ́ Lizzy, tí mo bá ti rí gbà, máa wá bá yín? JP, ẹ analyse àárín yẹn. JP, I challenge you, analyse that part. Ṣé Fọlá ló sọ àbí Láti ló sọ àbí kí no, ṣé kìí ṣe Láti? Defend that part, JP. You want to be a, what's it called, top one blogger, àbí? You should be able to analyze this part for me. I just need to understand. Let me know that you have something to deliver. Let me understand that you have something upstairs to deliver, to give to the society, and not this virus tẹ́ ń download, tẹ́ ń kíbọn àwùjọ àwọn èèyàn. Kì í ṣe virus tẹ́ ń display lórí cyberspace, kì í ṣe virus tẹ́ ń spread around, this cancer tẹ́ ń spread around in the name of pé ẹ̀ ń sọ̀rọ̀ lórí cyberspace, all in the name of ẹ̀ ń sọ̀rọ̀ lórí cyberspace. You get? So JP, stop lying. Ọ̀rọ̀ woman yìí ti yẹ wo, ó ti rún mí nù gan mẹ́rẹ̀ẹ́jẹ̀ tàn yẹn.
He is a citizen of Nigeria. He has his own right. Gbogbo àwọn tó ń pè wọ́n yẹn náà ní family kan one way or the other, tó jẹ́ pé wọ́n ní ọkùnrin nínú family wọn tó jẹ́ pé ó sọ pé lá.
Ẹ wo, ṣé mi ti pẹ́ jù bá ó ti sún mi.
Obìnrin tá a bá fẹ́ràn là ń bá tọ́jú ọmọ ẹ̀. Wọ́n ní kò ṣe DNA, ìwọ náà sọ nínú newspaper, ó náà ò ṣe. Kí ló mú ẹ tó fi kọ́kọ́ hesitate pé ò ṣe DNA?
Ṣé woman yìí lọkọ̀ rí àbí wọ́n kàn ń ṣe night stand náà fi ń bímọ káàkiri ṣá? Ẹ jọ, ṣé woman yìí ṣó má rí rí àbó kàn ń ṣe night stand, gbọ́kọlọ́kọ kan fún lóyún, kó foyín túlé onílé, kó bímọ? Ṣé nǹkan tó ń ṣe káàkiri nìyẹn ni tó fi di bàbá mẹ́ta, bàbá mẹ́rin, ọmọ mẹ́rin? Because you won't tell me pé ìyàwó ọkọ, even kó jẹ́ pé wọ́n ló tòṣì jù láyé ẹ̀, tó yẹ pé yes, o ò lówó dání, there's something they call self-pride tó fi máa sọ fún mi wípé tí Láti bá tiẹ̀ fẹ́ request fún DNA, tó fi wá jẹ́ wípé Lizzy ìyàwó tuntun ló tọ́ sí lẹ́nu, níbo ló ti bójú mu? See, under the law, ó wrong. Traditionally, ó wrong. Kò sí ibi tí Lizzy ti ní right láti request for any child paternity. Only the father can do that, and ẹnu ẹ̀ ló ti máa jáde, kì í ṣe ẹnu ìyàwó ẹ̀, kì í ṣe even, kì í ṣe ẹnu any other person apart from the person and the lawyer. Ṣé Lizzy, ṣé lawyer ni? Ṣé lawyer ni tó fi máa agree pé yes, òun fẹ́ ṣe DNA test? Ṣé lọ́ọ̀yà ní Lizzy tó fi máa jẹ́ pé you have to come pẹ̀lú ọ̀rọ̀ bó tó ẹ̀sọ́ yẹn gan, gbogbo àwọn ogún tí mo ní, gbogbo àwọn properties mi, gbogbo àwọn ọmọ ọkọ mi ló wà ń bẹ̀? Ọmọ ọkọ tó wá bẹ́ẹ̀ gbénu ilé tí ò lè dúró, ọmọ ọkọ tó wá bẹ́ẹ̀ gbénu ilé tó sá kúrò, tó ní pé òun jí pad òun, pad tóun fi ṣe nǹkan oṣù, nǹkan menstruation pad ẹ̀ tó ní pé òun jí, àbí ọmọ ọkọ tó jẹ́ pé àwọn ìyá wọn ṣì ń ta mọ́ínmọ́ín tó ò lè help wọn, tó dẹ̀ sọ pé ó ga nínú ayé? Irọ́ ló máa ba tiẹ̀ jẹ́, Lizzy. Irọ́ ló máa ba tiẹ̀ jẹ́. Everything about you is fake. Ẹ̀yin fakies, ìwọ àtàwọn tó ń wọ́n, everything about you is fake. Ó ga nínú ayé, olówó ju Dangote lọ. O fẹ́ support ẹjọ́ tó tiẹ̀ máa ń rò gẹ́gẹ́gẹ́gẹ́, mo fẹ́ help àwọn ìyàwó ọkọ mi, I want to establish every one of them, I want to do this, but yet ìyáálé ẹ ilé tó o sọ pé o like jù, ó sì ń ta mọ́ínmọ́ín ẹ̀gbẹ́ títì, mọ́ínmọ́ín tí ò wọ ₦1,000, mọ́ínmọ́ín tó jẹ́ pé tó bá pọ́n ewé yẹn gan, kò agídí ló fi máa wọ 20.
Lẹ́gbẹ̀ẹ́ títì, kì í ṣe àwọn hot hot spot àbí kí náà pé yẹn tó yẹ pé àwọn spot mọ́ínmọ́ín tó yẹ pé yes, a máa sọ pé yes, this is a unique location. It's not like that. Ẹgbẹ́ títì o, mọ́ínmọ́ín níbi on Tie Road, ẹgbẹ́ vulcanizer, wọn tún ní ṣọ́ọ̀bù gan ṣẹ́gẹ́ ò dẹ̀ lè assist wọn. Èló ló fẹ́ fi gba ṣọ́ọ̀bù lórí location yẹn gan? Èló ní àpò ẹ̀wà ẹ̀? Lizzy kò dẹ̀ ló ganu ayé ọmọ tó wá bẹ́ẹ̀ gbé gan náà nǹkan kí lédè tọmọ yẹn fi fi ẹ sílẹ̀. Stop deceiving yourself, you are nothing. Àwọn dìndìnrín tó ń tẹ̀lé káàkiri, àwọn òpò ní tẹ́ pé wọ́n rí ṣe, tẹ́ pé àwọn àti poverty ti di five and six sí, tí ìṣẹ́ ti bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀ àṣírí. A rí pé ìṣẹ́ ti bá wọn ọkọ múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu aṣúná ọlọ́rọ̀ òṣì lẹ́nu. Orú wọn náà gbọ́dọ̀ máa tẹ̀lé ẹ káàkiri. Orú wọn náà ló ń tẹ̀lé ẹ káàkiri. Bí ìbá ṣe bẹ́ẹ̀, ó yọ káàkiri ẹ̀ kan ti mọ̀ wípé tọ̀ irọ́ ló pa jù. Ọ kí ló dé tó kí wọ English dress gan-an? Kí ló dé tó kí wọ? Torí wọ́n pé ìyẹn máa jẹ́ kán mọ̀ wípé ò rí ṣe. Torí tó bá yẹ pé o fẹ́ wọ ṣọ́ra àwọn lace tó máa ń kó wọ̀ yẹn, tó bá fẹ́ fi ra English wears, wàláì Aba Made ni wàá ríra ń bẹ̀ ló máa lè rà. O ò ní lè ra any designer, o ò ní lè ra any designer. Native máa ń buyì kúnyàn so yí ọba. Àwa náà ti ṣe kéèbù díẹ̀. Ẹgbọ́n sókè ọ̀nà ń kùn mí ọmọ.
Kí ló mú ẹ tó fi wá sórí íńtánẹ̀tì tó sọ pé ọmọ mẹ́rin ló bí fún Láti? Ìwọ ló gbé Lizzy Anjorin wá sórí íńtánẹ̀tì. Lizzy Anjorin never brought you to the internet. Ìwọ ló sunkún wá. Orí Gistlover, orí Gistlover gẹ́gẹ́ bí olórí àwọn bloggers. Ó sá lọ́ba. Gistlover gan orí nǹkan fọ̀rọ̀ ẹ ṣe. Ó gbé ẹ tì sẹ́gbẹ̀ẹ́ kan, ó sì tún padà sáré lọ́ba. Ó tún wá wá àwọn bloggers tó wà nílùú òyìnbó, àwọn tó fi pé wọ́n lẹ́nu gan, àwọn yẹn rí ẹ gẹ́gẹ́ bí instrument láti collect owó. Wọ́n fi ẹ́ gba Lexus 2023 ọ̀ṣàràṣàrà, wọ́n já lórí ẹ̀. Àwọn tó fi ẹ́ ṣoògùn owó, àwọn tó lo àsìkí ẹ nìyẹn. Ọlọ́run dídì gbé case ẹ wá sí orí íńtánẹ́ẹ̀tì, Sàríyù Ẹnuṣó, láti lè sọ fún àwọn ritualist pé kò sí nǹkan kan nínú gbogbo ohun tí wọ́n ń ṣe yẹn. Ẹ ní láti pààyàn kẹ́ tó ṣoògùn owó. Àní kẹ́ ẹ wá dìdìrìn bíi Fọlá, kẹ́ ẹ wá dìdìrìn bíi Sàríyù Ẹnuṣó, kẹ́ ẹ máa gbé, kẹ́ ẹ máa gbé lọ from ìlótó one ìletò to another, kẹ́ ẹ fi collect owó, kẹ́ ẹ máa fi collect owó. Tẹ́ ẹ bá ti ríru Sàríyù Ẹnu Ìṣó, ẹgbẹ́ ẹ bá ti gbé délé ṣà, àwọn rèé o, Sàríyù rèé o, ọkọ ẹ̀ ó lọ fẹ́ yàwó o, ẹ bá wa dáwó fún ọkọ ẹ̀ fún lóúnjẹ o. Ó yá, ẹ kó bẹ̀rẹ̀ sí ní jó, kó máa dáwó fún ẹ, kó wá dá ₦100. Tó bá ti di at the end of the day, kó fún ẹ ₦5. Àwọn tó gbé ẹ lọ, wọ́n á yọ owó mọ́tò, wọ́n á yọ owó gbá, wọ́n á yọ owó kòkó bàbá ṣáṣù. Àwọn náà kó change tó kù, wọ́n á kó sápò. Bọ́rọ̀ ẹ ṣe rí nìyẹn, Sàríyù, bí ọ̀rọ̀ ẹ ṣe rí nìyẹn. Ṣé òkì ní orí tó ń tò ní? Ìgbà yẹn náà wá fóun sílẹ̀, ìgbà yẹn náà wá fóun sílẹ̀. Ọlọ́pàá wá tó ń lọ́yàn, ọlọ́pàá wá tó ń bọ̀ wá tọwọ́, wá ń ṣọwọ́, wọ́n wá fi menstruation, wọ́n wá fi ń ṣọwọ́, wọ́n wá fi ń ṣọwọ́, wọ́n fi ń ṣọwọ́, wọ́n fi menstruation ń ṣọwọ́. Ọlọ́pàá fi menstruation ẹ̀ ṣọwọ́. Wọ́n gbé òun sínú mọ́tò Lizzy Anjorin, mọ́tò ọlọ́pàá tí Lizzy Anjorin ní.
Ọlọ́run kúkú ṣeun pé àwọn ọkùnrin ní ọlọ́pàá harass jù ní Nàìjíríà. Ọmọ ẹ alọ́lú àtòṣìbọ̀ nílùú òyìnbó, ìyẹn Dáre tó wà ní Nàìjíríà. Mọ́ worry, ìyàn yín là wà tó wà kó síta tó mọ̀ sunkún police brutality. Àwa náà máa sọ fún ẹ pé, "Ah, no, don't say so, don't blackmail the Nigeria Police Force." A máa rán ẹ létí ńgbà yẹn. Ṣé o get báyẹn? So oyè tó kanra ẹ̀ wò mákànmákàn lóye, ó ń bọ̀ wá kẹ̀ ẹ́. Gbóhùn sókè.
Wọ́n gbé ẹ sínú ọlọ́pàá tí.
Ẹ wo, èmi ò play show woman yìí mọ́jà. This woman is so annoying. Ẹ má bínú o if there's anybody tó ń enjoy ẹ lọ tẹ́lẹ̀, ó ti sún mi. The thing is that Bá jẹ́ wípé èmi ò wo show Ṣọlá Fọlá yẹn, tó bá jẹ́ wípé mọ́tò Lizzy ní àwọn ọlọ́pàá fi gbé Fọlá, ó wrong o, ó wrong because wá.
Báwo ni o?
Dáadáa ni sà. Ẹ káàárọ̀ sà. Yes sir. Yes sir. Mo ní ìbéèrè pé ẹ wo, mo ò tí ì gbọ́ anything láti ìjọ yìí. Sà, láti ìjọ tí mi àti mi ò tí gbọ́ ẹ sà, kò sí owó kankan lọ́wọ́ mi, ṣé mo ń tọrọ owó fi jẹun sà? Ṣé ó yẹ kó máa rí báyìí? Aláàjì, àwọn ọmọ mi ò wá okay sà.
Wọ́n á bá sọ̀rọ̀, wọ́n á bá sọ̀rọ̀ tó wá nǹkan ṣe fẹ́ bẹ́ẹ̀ bí ṣọ́ọ̀bù kí ni wọ́n lè tà?
Ẹ wo, ẹ wo.
Ṣé rí mọ̀ wípé Bímpé ò ní integrity? Ṣé mọ̀ pé Bímpé ò ní integrity? Ah, àṣìírè ni woman yìí. 2 hours ago, ẹ wo nǹkan tí Bímpé upload, conversation Bímpé. Ọlọ́run máa bínú sí ẹ, Bímpé aláṣọ àdúrà, Ọlọ́run ọba máa bínú sí ẹ. Ó mì pé ìwọ ló ní kí Dorcas, I mean, what's it called, ló ní kí Fọláṣadé kó lọ record ọkọ ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ wò ó, nǹkan tí òfò Bímpé tó upload ní o. Oh. Ẹ lọ wo lórí page ẹ̀, ó wà ń bẹ, nǹkan tó play ní 2 hours ago. Ṣe ẹ ti rí nǹkan tó upload? Conversation àárín wọn àti Fọláṣadé Tinubu. Ẹ jẹ́ ṣòro kínní yìí, ṣó make sense? Abba, orú ẹ̀dá wo ni woman yìí náà? Orú ẹ̀dá wo ni woman yìí? Woman yìí ò ní tìjú rárá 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 rárá. Ìwọ àtẹ̀yàn jọ ní oníkéèyàn lọ record ọkọ ẹ̀, ìwọ ló tún wá gbé record yẹn, ìwọ ló tún wá gbé síta, ìwọ ló tún wá release ẹ̀ síta ǹsìn. Who does that? Who does that? Mo ń bọ̀ guys, I will play it for you. Orú kí leléyìí gan-an? Ìwọ ni Fọlá finú tán ẹ, ó dẹ̀ ní kí Fọlá lọ record ọkọ ẹ̀ wá, ó dẹ̀ tún wá release orú kìíní yìí. Woman yẹn ni ah, no, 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 no. Ẹ máa gbọ́.
Wọ́n ní pé owó ilé tó kù pé òun fẹ́ san, pé òun fẹ́ san mọ́tẹ́ lówó. Yes sir. Yes sir. Mo ní ìbéèrè pé ẹ wo, mo ò tí ì gbọ́ anything láti ìjọ yìí.
Ara àwọn
Sà, láti ìjọ tí mi àti mi ò tí gbọ́ ẹ sà, kò sówó kankan lọ́wọ́ mi, ṣé mo ń tọrọ owó fi jẹun sà? Ṣé ó yẹ kó máa rí báyìí? Aláàjì, àwọn ọmọ mi ò wá okay sà.
Wọ́n á bá sọ̀rọ̀, wọ́n á bá sọ̀rọ̀ tó wá nǹkan ṣe fẹ́ bẹ́ẹ̀ bí ṣọ́ọ̀bù kí ni wọ́n lè tà?
Ẹ wo, ẹ wo, mo tiẹ̀ lọ ní pé owó ilé tó kù pé àwọn fẹ́ san, pé òun fẹ́ san mọ́tẹ́ lówó yẹn kó kó fún mi kí lọ fi gba ṣọ́ọ̀bù. Bó jẹ́ pure water ni mò ń tà, màá máa tà á bẹ̀, màá kó wá bí kó àwọn ẹrù mi sí. Màá wá bí.
Wọ́n á wá gbà kọ́ ọmọ ọlọ́mọ aṣojú ṣọ́ọ̀bù tó ní pípọ̀ ẹ̀ náà.
Ah, kí ni mo wá fẹ́ ṣe? Mo kò sí ìwọ̀n kan, mo ń tọrọ àwọn èèyàn, mo máa ṣẹ̀ṣẹ̀ máa pè wọ́n. Ẹ sà, tí bá pè yín lẹ́yìn tí mo ní kẹ́ fún mi lókè mi jẹun, tẹ bá fún mi, tó bá dọ̀là tó tún pè tẹ fún mi, ṣé tó bá dọ̀ ọjọ́ kẹta tí bá tún pè, iṣẹ́ ní ẹ̀ ní iṣẹ́ máa gbé.
Ó mì pé àtilẹ̀ gan lọmọ yìí ti fẹ́ ṣiṣẹ́. Seriously, àtilẹ̀ ló ti fẹ́ ṣiṣẹ́.
Mi ẹ̀ níwọ̀n pé kí ló ṣẹlẹ̀? Ó máa súnyàn náà. Ó ti jẹ́ kankan ni mò ń tà tó ti ẹ̀ mówó fún mi, fún àwọn ọmọ mi tí mo fi ń feed wọn. Ẹ wo, school to school máa wọlé jọ Monday. Àwọn ọmọ mi ò lọ school last time tó lọ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ sà?
Ó mọ̀ ní pé wọ́n lọ school.
Ó mọ̀, ó mọ̀, ó mọ̀. Gbogbo ẹ̀ náà ṣàlàyé fún un. Ó mọ̀ pé wọ́n lọ school, ṣùgbọ́n ó mọ̀ pé mo ò ṣiṣẹ́ kankan. Ó mọ̀ pé mo ò ṣiṣẹ́ kankan. Ẹ ní ilé.
Ìwọ ló ti ṣe gbogbo kí ní ìwọ ló ti bá yẹn gba wọ́n. Báwo ló ti máa tó ṣiṣẹ́ àyà Abíọ́lá tó ṣe wà? Ìyàwó ẹ̀ lórí iṣẹ́ tó ń ṣe náà.
Ẹ sà, lọ́ọ̀yà wà láyé wo, kò ṣe pé mo fẹ́ ṣiṣẹ́, kò dá mi lókòwò.
Ẹ kò tó fẹ́ bá ti yẹ kó yẹ kó gbà. Ó kọ́ pé kìkà ṣe ti bọ́ọ̀kì ló ṣe ṣe pé. Òun máa fẹ́ protect ẹni bọ̀ kò dẹ̀ lágbára ẹ̀ nínú ló fẹ́ fún yàn. Nínú ẹnìkan fẹ́ fún yàn tó yẹ kó yàn pé yọ wá yẹn.
Ẹ sà, ìgbà tí wọ́n sọ, ó mọ̀ pé mo ń ṣe ká tó fẹ́ra wa ló sọ fún pé òun máa ṣe, pé òun máa ṣàwó fún ókè ókè dẹ̀ délé, ó ní kò sówó lọ́wọ́, pé àwọn nǹkan tó wọ́n expect òun ò tí ì rí. Ó má lè dà pé obìnrin
Ah, ara àwọn Xmas gift mi tí mi ò tí.
Fọlá, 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 ìgbé kan ètò tí ń ké nìyẹn. Ṣó o rí ìmọ̀ràn tí ọkùnrin yẹn fún ẹ? Ǹjẹ́ o tẹ̀lé nígbà tí gbogbo wa dáwó fún ẹ lórí íńtánẹ́ẹ̀tì? Ọkùnrin yẹn ní even ìyàwó Abíọ́lá, ó ní gbogbo wọn ló ń ṣiṣẹ́, alápá má ṣiṣẹ́ ni ẹ. Fọlá, Fọlá, Fọlá Tinubu, ìgbé yẹn ló ṣe ń ké títí dòní o ò ní ṣọ́ọ̀bù.
Adébímpé, Adébímpé, àgbàyà ni yín, àgbàyà ni yín mà. Kí ló dé tẹ́ ẹ skip? Kí ló dé tẹ́ ẹ skip? Kí ló dé tẹ́ ẹ skip the first ọ̀rọ̀ tó sọ? Kí ló dé tẹ́ ẹ skip ibi tó ti sọ wípé yes, òun fẹ́ ṣiṣẹ́? Kí ló dé tó yẹ pé o skip ibi tó ti sọ wípé òun fẹ́ máa tajà? Kí ló dé tó skip ibi tó ti sọ wípé yes, òun ò fẹ́ máa tọrọ jẹ? Tó yẹ pé ó sọ wípé tóun bá ní nǹkan tóun ń ṣe fúnra òun ò ní máa tọrọ káàkiri. Why can't you talk about that? Kí ló dé tó skip àárín yẹn tó wá ń sọ̀rọ̀ ibi tí lọ́ọ̀yà ti ń sọ̀rọ̀, tó ti ń sọ̀rọ̀ gbà nìkan ló kù? Abà náà. Àbàyà nìyí mà, àbàyà nìyí mà. Òfóbímpé, you are àgbàyà. Hmm? Adébímpé aláṣòfò. Ẹ wo, mi ní pẹ́ lọ, ẹ jẹ́ n play kíní yìí fún yín last. Mi ní pẹ́ lọ. Ó ga o. Kọpikọpi ló máa ba yí ẹ jẹ́. Mo ti rí slang tó lò lọ́dọ̀ ẹ yẹn. Copycat.
Ẹ káàárọ̀ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò èmi ọmọ yín, àbúrò yín.
Even anyone will understand something. Everyone will understand something. But you just want to be relevant lórí bíbẹ̀ ẹrù ẹ̀ o, you can't do it. You can't pull this stunt seriously. You are not capable. O ò lè ṣe ẹrù ẹ kọ́, ẹrù ẹ kọ́, seriously, ẹrù ẹ kọ́. You can't, seriously. O ṣàfẹ́ domi, o fẹ́ wà relevant lórí bíbá ẹni, but